You are the pillar that holds our lives. Master Jesus.
You are the pillar that holds my life.
Master Jesus.
You are the pillar that holds our life.
Master Jesus.
You are the pillar that holds Our life.
That holds the lives. Master Jesus.
You are the pillar that holds our life.
A mọ rírì rẹ, Ọlọ́run. Òpó tó di ayé wa mú. Ọ̀tá ń sáré kiri lórí ayé wa. Kódà láti ìgbà tá a ti wà nínú oyún ìyá wa ni. Ṣùgbọ́n títí di ìwòyí, òfo ni ọ̀tá wa ń mú. Kì í ṣe nípa ipá tàbí nípa agbára, bí kò ṣe nípa ẹ̀mí Ọlọ́run, Ọlọ́run àwọn ọmọ ogun. Ọkàn wa ń ṣàfẹ́rí rẹ lónìí. Àwa a mú ọpẹ́ àti ìyìn wá fún ọ. Ọlọ́run, ògo ni fún orúkọ rẹ. Àfọpẹ́ àtìyìn fún Ọlọ́run wa torí pé ó ṣeun, torí àánú rẹ̀ dúró láéláé.
Àfọpẹ́ àtìyìn fún Ọlọ́run wa torí pó ṣeun, toránú rẹ̀ dúró láéláé.
Ẹni tó kú kò lè yìn ọ́. Àwa dúpẹ́ o torí pé ó ṣeun, toránú rẹ̀ dúró láéláé.
Àfọpẹ́ àtìyìn fún Ọlọ́run wa torí pó ṣeun, toránú rẹ̀ dúró láéláé.
Ètò Tó bá fẹ́ bí wa, tá a bá gbàbẹ̀ kú ńkọ́, kí la fẹ́ bá ọ fà? Àbí tá a bá sùn lálẹ́ àná, tá a bá jí làárọ̀ yìí, kí la fẹ́ ṣe sí i? Ọlọ́run, ìwọ tó o dá wa sí, ta ni àwọn ènìyàn gan tó o fi ń bẹ̀ wá wò? Ìwọ tó o dá oorun tó o dijú rí, ògo ni fún orúkọ rẹ o. Ọba tí ń gbé nípẹ̀kun ọ̀run, ọba àwọn ọba, ọba tí ń gbàdọ̀bálẹ̀ ọba, ìwọ náà ni ọpẹ́ wa yẹ fún, ìwọ ni ìyìn wa yẹ fún. Ọba tí ò sẹ́nikẹ́ni tó fi joyè, kò sáwọn kan tó gbìmọ̀ pọ̀ yìí pé ẹjẹ́ á fi jọba, kò sẹ́ni tó mọ bàbá, kò sẹ́ni tó mọ ìyá rẹ̀. Òun náà ni àkọ́kọ́, òun ni òpin, òun ni ìbẹ̀rẹ̀, òun ni ìgbẹ̀yìn. Ọlọ́run gbogbo àgbá ńlá ayé, a gbé ọ̀gá, a mọ rírì wà láàyè rẹ nínú ayé wa. Bí ò bá jẹ́ pé o bá wà ní, níbo ni àwa ìbá wà? Omi ayé ti gbé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn lọ. Bí a bá ń sọ̀rọ̀ níbí lónìí, a máa sọ wípé mo nílò nǹkan báyìí, mo ti ń gbàdúrà fún nǹkan báyìí láti iye ọdún báyìí. Ṣùgbọ́n ṣe bí ẹni tó wà láyé, ó nírètí pé òun ó gbà á. Àwọn tí wọ́n ń fẹ́ nǹkan tí wọ́n tún wá kú pẹ̀lú ẹ̀, àwọn dà lónìí? A ò fi yọ̀ wọ́n. Ìwọ náà níbi tó wà láàárọ̀, ìgbé ọwọ́ rẹ sókè. Bẹ̀rẹ̀ sí ní sọ fún Ọlọ́run bó ti dára tó nínú ayé tiẹ̀. Bó bá ṣe tóbi tó ni o. Bí ò bá tó nǹkan, ìwọ náà lè jókòó rẹ kó o máa wò. Ṣùgbọ́n tó bá tó nǹkan, mo fẹ́ kó o nawọ́ rẹ sí i. Ọlọ́run, mo mà gbé ọ̀gá. Mo yìn ọ́ lógo. Kò sẹ́ni tó dàbí rẹ. Ipa ńlá tó borí gbogbo ipá. Okun tó borí okun. Èémí tó kọjá ìmísí. Ọba tó fewé fún igi, tó fi òdòdó fún òkè. Ó fi ìmọ́lẹ̀ fún sánmọ̀. Èjì pa ọ̀tá rẹ̀ bíi kó yingin. Òjò pòkè bíi kó yẹ̀gẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni òkè yóò ṣá, òkè yóò yẹ̀. Òun ti wà káyé ó tó máa bẹ. Ó ti wà kí ọ̀run ó tó máa wà. Ó ní a bí mi ṣáájú àwọn òkè. Ó ní ọwọ́ mi ni mo fi na ọ̀run já. Mo ti wà ṣáájú àwọn ọ̀gbun. Lékàbọ̀ súndéré kéde yàbá. Who is like unto thee, glorious in holiness, fearful in praises, doing wonders every day and always. We worship you. We worship you. We worship you. I am that I am. Èmi ni tí ń jẹ́ èmi ni. Ancient of Days.
Arúgbó ọjọ́, Lily of the Valley, Rose of Sharon, òdòdó Ṣárónì, bíṣọ́ọ̀bù àti àpọ́stólì ọkàn wa, ògo ni fún orúkọ rẹ̀. Thank you, Lord Jesus. Thank you, Lord Jesus. Thank you, Lord Jesus. Àwọn kan ń bẹ ní gbóbì báyìí, wọ́n ká ẹsẹ̀ wọn rọ̀. Wọn ò tí ì mọ̀gbà tán máa lọlé pàápàá. Bí wọ́n ṣe ń tọ́jú ẹsẹ̀ bẹ́ẹ̀ ló ń jẹrà sí i. Ṣé àwa dáa tó wọn ni? Àbá dáa jù wọ́n lọ. Ọlọ́run ni, ipá rẹ̀ ni, agbára rẹ̀ ni. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ jẹ́ ká mọ rírì oore rẹ̀. Ẹ jẹ́ ká sọ fún un wípé ó ṣeun, nítorí pé ó ṣeun, àánú rẹ̀ dúró láéláé. Èmi mọ bank manager ní ọdún pípẹ́ sẹ́yìn. Ó ṣàìsàn débi wípé kò lè yíra padà lórí ibùsùn nílé ìwòsàn. Tó bá fẹ́ yíra, á sọ fún wọn pé ẹ bá mi, ẹ wá yí mi. Tó bá tún fẹ́ yí sósì, á tún ní ẹ wá yí mi. Apá bíi tún ti ń lẹ̀ mọ́lẹ̀. Èmi àti ẹ mà rèé. Fúnra wa la máa wọṣọ láàárọ̀ yìí. A wọ bàtà fúnra wa, lọ wẹ̀ fúnra wa mà ní. Kí la fẹ́ gbé fún Ọlọ́run yìí tó lè tó ohun tó ṣe? A lè yín tán, ṣùgbọ́n púpọ̀ nínú ọpẹ́ náà a ó dá. Gbèsè ọpẹ́ mi pọ̀, mi ò lè san tán. Ṣé lórí ọkọ ló fẹ́ sọ ni àbí lórí aya? Ṣé lórí ọmọ ló fẹ́ sọ ni? Abẹ́ ẹ̀rọ ọmọ ọlọ́kadà yóò mà kú díẹ̀ kó gbá mi. Ó rò pé ètò ọ̀tá rẹ nìyẹn ni. Ètò ọ̀tá rẹ ni pé kí tírélà gan ó pa ọ́. Ṣùgbọ́n Ọlọ́run ó jẹ́ kí ọlọ́kadà yẹn ó sáré fìrí kó kàn lè rí fìrífìrí pé èmi Ọlọ́run ń ṣoore. Ṣùgbọ́n ó síbẹ̀síbẹ̀, n ó ṣe wọ́n tí mo lè ṣe. Ah, bàbá aláàánú mi, ó máa ṣe ó bàbá. Gbèsè ọpẹ́ mi pọ̀, èmi ò lè san tán. Ṣùgbọ́n ó síbẹ̀síbẹ̀, n ó ṣe wọ́n tí mo lè ṣe. Bàbá aláàánú mi,
ó máa ṣe o bàbá.
Àánú la rí gbà o, kì máa ìṣòhun ìṣògo kan. A ò máa dúra gbígbà nípa ti àwẹ̀ aya ọ̀lẹ. Ìwà mímọ́ wa kò pé ìwọ̀n, àmọ́ ó síbẹ̀síbẹ̀ ó kọjú sí wa, ṣe wá lóore. Hey. Bàbá alátìlẹ́yìn wa, ẹ máa ṣe o bàbá. Nígbà tí àwọn áńgẹ́lì ò ní ìdojúkọ, wọn ò ní pọ̀n lọ bèrè lọ́wọ́ Ọlọ́run pé bá mi tọ́jú aya, bá mi tọ́jú ọmọ. Wọn ò dẹ̀ kúrò níwájú rẹ̀ láti máa yìn ní gbogbo ọjọ́. Ẹ wá wo àwa tó jẹ́ pé bá a ti ń gbà lénìí là ń gbà, ní ìṣẹ́jú ìṣẹ́jú là ń gbà. Bẹ́ẹ̀ láti máa sọ wípé ìjọ ẹ mi ò tí ì nígbà, mi ò tí ì lágbọ̀n. Ẹ jẹ́ ká dúpẹ́. Ọ̀run kún, áńgẹ́lì pọ̀. Ẹ wo ẹ̀dá ọ̀run lọ rẹ́rẹ́, òun nìkan náà yìn o. Wọn ṣiṣẹ́ méjì. Bẹ́ẹ̀ náà níyàwó wọn lọ́mọ, wọn lọ́kọ, wọn níṣẹ́, wọn ní nǹkan tó fẹ́ gbàdúrà sọ́lọ́run fún pé Ọlọ́run jọ̀ọ́ wá ṣe fún mi. Wọn tiẹ̀ béèrè fún ààbò pàápàá torí pé inú ààbò gan-an ń gbé. Wọn ń jẹun débi tí wọ́n sọ pé Ọlọ́run wá pèsè oúnjẹ tá a máa jẹ fún wa. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ọ̀run kún, áńgẹ́lì pọ̀, ẹ̀dá ọ̀run lọ rẹ́rẹ́, òun nìkan náà yìn o. Bí a bá gbé ọ lọ sínú ìṣípayá bí Ọlọ́run ṣe ń dáàbò bò ọ́ lójoojúmọ́, lóòótọ́ mọ̀ wípé oúnjẹ tó jẹ lójú oorun kò yẹ kó wà láyé mọ́. Ìgbà tó tún wá jẹ́ tó tún yan fanda. I like you to worship God from the depth of your heart this morning. Mi ò fẹ́ kó o yìn bó ṣe ti máa ń yìn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo fẹ́ kó o sínwín yìn, kó o fi òsínwín, kó o fi yìn. Béèyàn ò bá sínwín yìn lọ́hùn kò ní fi jọ Dáfídì dáadáa. Ẹ ṣàkíyèsí pé bí ò bá ṣe pé ọpẹ́ iwín, odidi Míkáyì ò ní sọ wípé ìwọ ọba, odidi ọba.
Ló yánra álẹ̀ báyìí torí pé o fẹ́ dúpẹ́, torí pé o fẹ́ yin Ọlọ́run. You are a king for that matter. You don't have to, no, you don't have to do it like this. You are a king. Ṣùgbọ́n Dáfídì dá lóhùn yìí pé ọba tó yọ àwọn bàbá, Ọlọ́run tó yọ àwọn bàbá tiẹ̀ lóyè tó fi mí síbẹ̀, òun ni mò ń yìn. Torí náà mo fẹ́ kí ìwọ náà ní ìgbésókè jáde nínú ọkàn tiẹ̀ náà lónìí láti sọ fún Ọlọ́run wípé kò mà sẹ́ni tó dàbí rẹ̀. Kí ni nǹkan tí èmi àti ẹ lè jẹ́? Ah, lóòótọ́ o lè jẹ́ ènìyàn pàtàkì. Àwa gan mọ̀ wípé n tó wà lákàntì ẹ gbẹ̀mú ni. Àwa gan dẹ̀ mọ̀ wípé ibi tí a bá ti ń bá ọ tá tó bá ti ń sọ̀rọ̀, kì í ṣe àwọn èèyàn wẹ́wẹ̀wẹ́ ló máa wà ń bẹ̀. You are a man or a woman of timber and caliber. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ à ń sọ̀rọ̀ nípa ẹni tó kọjá rẹ, tí a bí ṣáájú àwọn òkè, tó kọjá àwọn ọ̀run, ipa tó borí ipá. À ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ gódó gan-an, àṣírí ayé òun ọ̀run. Torí náà mo fẹ́ kó o yìn ín. Ohun tó o jẹ́, kò sí nǹkan tó o fẹ́ jẹ́ tí ò kì í ṣòun ló jẹ́ kó o dà á. Àhẹ́n, ó lè jẹ́ kéèyàn ó dà, ó sì tún lè má jẹ́ kéèyàn ó tún dà bẹ́ẹ̀ mọ́. Kábíyèsí Olódùmarè, ìwọ náà dúpẹ́ tiẹ̀, dúpẹ́ tiẹ̀, dúpẹ́ tiẹ̀, dúpẹ́ tiẹ̀. Ọlọ́run ó ṣé o, Ọlọ́run ó ṣé o. Àmọ́ ó síbẹ̀síbẹ̀, n ó ṣe wọ́n tí mo lè ṣe. Bàbá alátìlẹ́yìn mi, ó máa ṣe o bàbá. Daily as I live, often as I breathe, let my whole life be expressions of your grace. Daily as I live, often as I breathe, let my whole life be expressions of your grace. We cry, Abba Father.
We cry, Abba Father.
Hallowed be your name, Lord.
Hallowed be
Hallowed be your name, Lord. Oh, my Father.
Hallowed be
Hallowed be your name.
Hallowed be your name.
We cry, Abba Father.
We cry, Abba Father.
Hallowed be your name.
Hallowed be your name.
Hallowed be your name.
Hallowed be your name.
Ká bọ̀wọ̀ fún orúkọ rẹ.
Hallowed your name.
Àwa bọ̀wọ̀ fún orúkọ rẹ. Ask me who is Jesus, and I will tell you things he has done for me. Ask me why I love him, and I will tell you how much he loved me
when I've not met him at all.
Òun ló wá mi rí nígbà tí mo rìnà ṣáko. Òun ló wẹ̀ mí nínú ẹ̀jẹ̀ rẹ̀, mo sì mọ́. Iyebíye nìràpadà mi. Ta ló dàbí rẹ̀ o?
Ta ló dàbí rẹ̀ láyé
Eh, láyé àti ọ̀run o.
Kò sí o.
Kò sí o, kò sí o.
Kò sí o.
Kò sẹ́ni tó dàbí rẹ̀.
Ta ló dàbí rẹ̀ láyé àtọ̀run o? Kò sí o. Kò sí o.
Kò ṣeé gbèjà. O lè ṣàánú ẹ̀ pé dádì ẹ̀ tí ẹ̀ sùn látijọ́ ẹ wá lọ sùn kí n bá yín ṣiṣẹ́ yẹn díẹ̀. Hẹ́ o, kábíyèsí Olódùmarè. Ó dẹ̀ ń jókòó, ó wà lórí ìgúnwà ní gbogbo ìgbà láì díjú, láì sùn, láì tiẹ̀ máa tó gbé wò wípé iṣẹ́ ayé yìí pọ̀, jẹ́ ń tiẹ̀ sùn díẹ̀. Ah, ó mọ̀ pé bóun bá fi lè ṣẹ́jú pẹ́rẹ́, ìjọ̀gbọ́n bẹ́nu, nǹkan ó bàjẹ́. Ọlọ́run tó ń tọ́ wa yìí, kí la fẹ́ fún un láàárọ̀ yìí? Kí la fẹ́ fún un? Ẹ jẹ́ kí oníkálukú wa káka iye ọdún wa. Ọmọ ọdún mélòó ni mí? Ọmọ ọdún mélòó lẹ́yìn? Ọmọ ọdún mélòó lẹ́yìn sà? Ọmọ ọdún mélòó lẹ́yìn mà?
Ẹ wá jẹ́ ká wo iye ọdún, ẹ wá wo iye ọjọ́ tá a ti fi sùn lálẹ́ mọ́jú. Alẹ́ mélòó lèmi àti yín fi ti sùn? Ẹ jẹ́ ká kà á. Oxygen tá à ń gbà lójoojúmọ́ yẹn. Níbo làbá ti wá rówó ẹ̀san o, tó bá jẹ́ pé owó la fi ń gbà á? Lekayabo sunderaba. His name is Jesus. He is unmoved, unchanged, and undefeated. Tasted and trusted. He has done it for me, and he will do more
over and over again.
Alábá arìnrere bí Jésù mi ò rí rí. Òun ló fẹ́ wálé àfẹ́jù àtàfẹ́tán. Ó fẹ́ wa láfẹ́jù àtàfẹ́tán. Olùṣọ́ àgùntàn rere. Sọ pé ta ló dàbí rẹ̀, jẹ́ kó máa gbọ́.
Ta ló dàbí rẹ̀ láyé
Aláfẹ́jù aláfẹ́tán, ẹni tó pọ̀ nípa àtàgbára tí ò fipá ẹ̀ ṣe, tí ò fagbára ẹ̀ ṣe, tó ń fẹ́ mi lọ fẹ́ mi bọ̀, onífẹ̀ẹ́
Ta ló dàbí rẹ̀
onífẹ̀ẹ́ tó mọ́lẹ̀ rokoṣo, ìmọ́lẹ̀ ìfẹ́, ìtànná ìfẹ́ olóko ńlá. Ta ló dàbí rẹ̀?
Ló dàbí rẹ̀ láyé
Mi ò rí rí, mi ò dẹ̀ lè rí bó ti wá, mi ò rí o. Èè máa sí o. Thank you, Lord Jesus. We worship you. Open your mouth and say some sweet words to him. Call him beautiful names. Worship him like never before. Give him all the glory. Celebrate his majesty. Give him worship. Thank you, Jesus. Glory be to your holy name. We worship you. Thank you, Jesus. In Jesus' mighty name we have worshipped. Ní orúkọ Jésù láti bu ọlá fún. Àmín. Kò sí o.